Ọmọ ayẹkoyẹko. Ọ̀gẹ̀dẹ̀ ti dé, ọmọ ayẹdòyẹdò. Òréré ilé ti dé, ọmọ ayẹlúyẹlú. Olúṣọlá Ràpàtà dé, ó dé tí gbó ti jù nílẹ̀ yẹn dàpọ̀ rọ́jò ẹ̀ pa kése ni. Nítorí ń bá eré bá pàtí kò lẹ́gbọ̀n ẹja nínú omi ọmọdé lédè. Ìpéjọ afáyàfà láti máa péjọ níjù. Ọmọ aládéjọ́ mi ò owó lùdẹ o, ọkọ̀ dúdú ọkọ̀ funfun. Prọfẹsẹ Gẹ̀yà máa wọlé mọ́ra bàkẹ́rà ń já kó má lè gbó o. Kẹ́rà gbó kó má má lè kàn bó ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Gbogbo ayé ṣe táwọn ọ̀la wọn fẹ́ gbówó ẹnu rẹ̀. Wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán yà láró. Wọ́n wí wọ́n sọ kò ní tán lẹ́nu Olúṣọlá o, Prọfẹsẹ Gè láyé. Ọmọ wọn nílé olúwawo máa wọlé mọ́ra bá. Ọmọọba lóde Òṣogbo níbi tí wọ́n ti tẹ́wọ́ gbẹ̀jà nílé oníhùn lábẹ́bẹ̀ ọ̀káre. Aró ń bẹ̀ lóṣogbo lóṣogbo fi ń wù ní ọmọ ẹlẹ́lẹ́ aró takọtabo yín ló gbọ́n bí kí ńlá. Kárò oko kìíní jọ́rọ̀ kí bàbá Yétúndé ọmọláàrọ̀ òye ìwọ ni mo ń gé sí. Bàbá Olúwa Gbẹ̀ngà máa ń wá o, bàbá èyìnbó ṣe bí wọn náà ni mò ń ké sí o, máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọ wọn lóde Òṣogbo nílé ọba tí tẹ́wọ́ gbẹ́ ìjà. Ẹja lọ kí wọn lóde Òṣogbo. Òṣogbo lòṣogbo kọjá nǹkan tó sọ pípé rẹ̀ lòṣogbo. Kí ni bàbá yín kẹ́ bí ọmọ? Olúṣọlá, kí ni bàbá yín bọ̀wọ̀ bí ojú náà? Ọ̀ṣun dákun mọ́ pọ̀n mi dà sínú mi ládé kojú ẹ̀ ń bọ̀ra tí gbénú omi. Ó ti dé o, ó ti dé, ó ti dé o, bàbá ti dé o, àpèdè ara, àpèdè bí ẹni láyìn, ó ti dé o.
Ó ti dé o, ó ti dé, ó ti dé o, bàbá ti dé o, àpèdè ara, àpèdè bí ẹni láyìn, ó ti dé o.
àpèdè ara, Ó ti dé o, Olúṣọlá dé. Ó ti dé o, Ṣégeyà dé o, àpèdè ara, àpèdè má pè tíṣẹ́ o, ó ti dé o.
Ó ti dé o, ó ti dé, ó ti dé o, bàbá ti dé o.
Ó ti dé, àpèdè ara,
àpèdè ara, àpèdè bí ẹni láyìn, ó ti dé o.
Ó ti dé o, ọmọdé lédè. Ó ti dé o, ọmọlúwàwọ̀ dé o, àpèdè ara, àpèdè tọ́jẹ́ tí gbèsè, ó ti dé o.
Ó ti dé o, ó ti dé, ó ti dé o, bàbá ti dé o, àpèdè ara, àpèdè bí ẹni láyìn, ó ti dé o.
ó ti dé, Ó ti dé o, ọkọ̀ dúdú dé. Ó ti dé o, ọkọ̀ funfun dé o, àpèdè ara, àpèdè mọ́mọ́ pé tànà o, ó ti dé o.
Ó ti dé o, ó ti dé, ó ti dé o, bàbá ti dé o, àpèdè ara, àpèdè bí ẹni láyìn, ó ti dé o.
Tí ó bá sọba nílé níjòyè ọmọ ké mọ̀wú mọ̀rù láàfin ni. Tọ́ba bá dé pẹ̀ládé lórí ṣebí gbogbo wọn ni wọ́n ń fara ṣoko. Kẹ́yẹkẹ́yẹ má ké mọ́ ẹyẹ kòwé lóko òde ni. Kẹ́gúnkẹ́gún má ké mọ́ ológbòdò náà ní bàbá gbogbo wọn. Prọfẹsọ Gẹ̀yàdé ń ó dé bó ti ń dé o, ọmọ wọn lóṣogbo nílé ọba tí tẹ́wọ́ gbẹ̀já. Ètò tí ń kọ́ni lọ́gbọ́n tí kọ́ni lóye lètò tiwa. Ká sọ̀rọ̀ lọ́gbọ́n ká sọ̀rọ̀ lóye. Ẹnu Prọfẹsọ Gẹ̀lẹ́ ó ti gbọ́. Ọ̀rọ̀ tó jẹ tí gbèsè tọ́dún tí lè ṣe ṣe bẹ́nu Ṣégẹ̀lẹ́ ó ti gbọ́. Ọ̀kẹ́ kára kékòrò ti so níyọ̀ ní jìnnìjìnnì. Ọmọ wọn lóde Òṣogbo dákùnjẹ́ wọn arélé bàbá rẹ̀ nílé Olúwawo. Ọmọọba lóde Òṣogbo dákùn yá mi létí inú Àkànbí mọ́ ń fẹ́ wí. Ọmọdélé máa ń gbọ́ máa ń gbọ́ ẹnu mi. Ọmọ aládéjọ́ mi máa ń gbọ́ o.
Ọkọ̀ dúdú, ọkọ̀ funfun, máa gbọ́ o. Bàbá dúdú, bàbá funfun, máa gbọ́ ẹnu mi bí mo ṣe ń fọ́n rere. Bàbá Yẹtúndé, ṣe bí wọ́n ni mo fẹ́ kí n délé. Bàbá Olúwa Gbẹ̀ngà èyìnbó pẹpẹ, máa gbọ́ ẹnu mi, wọ́n ni mo ń bá wí. Òṣogbo ìlú àrò. Professor ìwọ lọmọ rò kí ọmọ ànsálà ọmọ àrè ọ̀pẹ tà ààrẹ bá pẹ́ tà wọ́n tún gba Òṣogbo ṣe bẹ́yìn lọ lọ́mọ yọyọ. Kí ni bàbá yín máa ń kẹ́ bí ọmọ lóde Òṣogbo? Ọ̀ṣun ni. Ọ̀ṣun ní gbọ́mọ lágàn lọ́wọ́ ibi tí wọ́n ti fẹ̀mí ewúrẹ́ rẹ̀ mí èèyàn. Ọmọdé lè ṣe bí wọn náà ni mo fẹ́ ké sí. Òkè fíà ń bẹ lóde Òṣogbo, Ìgbọ̀nà ń bẹ lóde Òṣogbo, Ìsàlẹ̀ Ọ̀ṣun ń bẹ lóde Òṣogbo, Olúọdẹ ń bẹ lóde Òṣogbo, Ìlú Olúwàwọ̀ ń bẹ lóde Òṣogbo. Ọ̀ṣun tí ń gbọ́ nílé bẹ́ẹ̀ ní gba búlẹ́ndó. Fọmọdé ọgbọ́sọgbọ awùwà pẹ̀lẹ́, bàbá ọgbọ́sọgbọ àṣejẹ́jẹ́, alágídí ò gbọ́dọ̀ bá wọn gbọ́rọ̀ kí nítorí àbòlúlò Òṣogbo ni. Máa wí, máa wí, ké pọ̀ wíwí ìdàkùn máa wí. Ẹni bá ní òkú olúwa rẹ̀ lákúbájáde tó ń tògóró máa wí. Ẹni bá ní òkú olúwa rẹ̀ lákú bágẹ́dẹ̀ jẹ́ kú tòun ta gbàgbà. Máa wí, máa wí o, máa wí, máa wí o, máa wí, máa wí o, torí kógó kógó là ń gbọ́ wà lágógó ni. Máa wí, máa wí o, dùgbẹ̀dùgbẹ̀ ní tákèrègbè. Máa wí, máa wí, torí pọ́nlápọ́nlá báyìí là ń gbóhùn bàtà. Professor Geya, máa wí, máa wí, lákọlákọ là ń gbóhùn lọ àgẹ̀rẹ̀. Ó yẹ mọ́ pé tó ti kọ́ ní lọ́gbọ́n o, ti kọ́ ní lóye.